Do not marry a woman that will not tolerate your bad character when come to old age. Torí pé kí ni, ọmọ ìyá mi, ìyá ọjọ́ alẹ́ ló burú jù o. Obìnrin tó bá ti mọ̀ pé nígbà tẹ wàá nu marriage ní kékeré báyìí, tó bá ṣe nǹkan kékeré, ó máa mú sọ́wọ́ ni. Tó bá ti yá, tíjà bá ti ṣẹlẹ̀, ó máa máa gbé jáde. Ẹ ó ṣẹ̀ mí nígbà báyìí. Ẹ ọmọ ìyá mi, mọ́ fẹ́ o. Bó o bá fẹ́, ó ní sùúrù. Irú wọn, bó bá dọjọ́ alẹ́, wọn ò gbọ́kọ jùlẹ̀ ni. Wọn ò gbọ́kọ jùlẹ̀, wọn ò lọ jókòó tọmọ l'Amẹ́ríkà, wọn ò lọ jókòó tọmọ ní London. Ìyóò wà mọ́ jẹ́ ó wọn fẹ́ pọ̀n gbálẹ̀ ń di àrò. Obìnrin tó bá ti mọ̀ pé kò lè tolerate bad character ẹ, bad behaviour sí ẹ nínú marriage yín, ọmọ ìyá mi, bẹ́sẹ̀ sọ̀rọ̀, bẹ́sẹ̀ sọ̀rọ̀, bẹ́sẹ̀ sọ̀rọ̀. Àní sáyafẹ́ o, àní sọkọfẹ́ o.